Látàrí bí ọwọ́ tí àwọn elétò ààbò nílẹ̀ Káàárọ̀-oò-jíire àti àwọn ọba àlàyé ṣe fi mú ọ̀rọ̀ ètò ààbò léyìí tó mú kó túbọ̀ máa nípọn sí i ju ti àtẹ̀yìnwá lọ, tí wọ́n sì ń gbógun ti àwọn àtìláàwí, àwọn kọ̀rọ̀jọ́gbọ́n ẹ̀dá tí wọ́n ń da àlàáfíà ilẹ̀ Yorùbá láàmú. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tún dẹ ní bọ́wọ́ ṣe tẹ arákùnrin kan tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọlọ́kadà tí wọ́n máa ń fi ẹrù rán níṣẹ́, ìyẹn dispatch rider, ṣùgbọ́n tó jẹ́ ajínigbé àti agbanipa, kódà ògbólógbòó alọ́kólóhunkígbe ni. Samson Shina lọ́wọ́ pálábá rẹ̀ ségi nígbà tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè Àjàtẹ̀, ìyẹn ní ìpínlẹ̀ Èkó. Samson jẹ́wọ́ pé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni gẹ́gẹ́ bí ìránṣẹ́ tó máa ń lo ọ̀kadà láti fi jíṣẹ́ tí àwọn èèyàn bá rán wọn àti láti fi ẹrù ránṣẹ́ sí àwọn ẹni tí wọ́n bá fi ẹrù náà rán wọn sí. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ èèyàn ló ti bọ́ sọ́wọ́ irú èèyàn báyìí tí wọ́n sì ti dàwátì látara kíkàgbákò lọ́wọ́ afurasí náà. Àṣé lóòótọ́ ni pé olè ò ní jàgbá kó má ṣe é lójú fìrí. Díẹ̀ lára àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ agbódegbà fún àwọn oníwà láabi yìí tí wọ́n ń ṣọṣẹ́ nílẹ̀ Yorùbá, àwọn kàńdá tó wà nínú ìrẹsì tó fi di wípé àwọn alákatakítí wọlé sí wa lára tí wọ́n fi ń ṣekú pa àwọn ọba àlàyé nílẹ̀ Káàárọ̀-oò-jíire. Díẹ̀ lára wọn ni Samson. Ṣùgbọ́n ọpẹ́ lọ́wọ́ ọmọ ilẹ̀ Yorùbá àtàtà tí kò fi ọ̀rọ̀ ilẹ̀ Káàárọ̀-oò-jíire ṣeré, tí kò sì sun oorun àsùnpìyè tàbí gba àbọ̀dè ló fa ìgbésẹ̀ tí àwọn tí wọ́n jẹ́ aṣíwájú wa tá a rí gẹ́gẹ́ bí adarí tòótọ́ nílẹ̀ Yorùbá, ìyẹn Ọ̀ọ̀nìrìṣà Ilé-Ifẹ̀, ìyẹn Ọba Adéyẹyè Ògúnwùsì, ṣe pé àwọn ọba àlàyé tó fi mọ́ àwọn aṣíwájú léyìí tá a ti rí Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùìbọn àti àwọn ẹlòmíín bẹ́ẹ̀ bíi Ìbà Gani Adams, Olóyè Sunday Ìgbòho láti gbógun ti àwọn tí wọ́n ń rú omi àlàáfíà ètò ààbò nílẹ̀ Yorùbá. Àwọn wọ̀nyí náà ni wọ́n ta àwọn ọba àlàyé wa jí àti àwọn iléeṣẹ́ elétò ààbò gbogbo tó fi wá di wípé ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá gba ọ̀nà àrà míì ṣẹ́yọ, tí wọ́n fi wá di wípé wọ́n ń gbógun ti àwọn tí wọ́n jẹ́ àtìláàwí tí wọ́n ń da àlàáfíà ilẹ̀ Yorùbá láàmú. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ ètò ààbò ti di ọ̀rọ̀ ibi gbogbo ni wọ́n ti ń kéde alẹ́ pé gbogbo ìpínlẹ̀ pátá lórílẹ̀‐èdè Nàìjíríà ní nǹkan ò fi bẹ́ẹ̀ fararọ mọ́ lẹ́ka ètò ààbò. Ṣùgbọ́n ọ̀rọ̀ àìsí ètò ààbò tó wà nílẹ̀ yìí ti di kọ́lọ́mú-dánmú rẹ̀ gbé torí pé àwọn tọ́wọ́ ń tẹ̀ pé wọ́n mú wọn gẹ́gẹ́ bí afurasí tó wà nídìí ọ̀rọ̀ yìí làwọn olórí wa mọ ibi tó yẹ kí wọ́n dojú ìjà kọ, wọ́n mọ ọwọ́ tó yẹ kó fi mú wọn. Ṣebí láìpẹ́ yìí ni gómìnà ìpínlẹ̀ kan dá àwọn tí wọ́n mú gẹ́gẹ́ bíi wípé wọ́n ń da àlàáfíà orílẹ̀-èdè láàmú, ó fún wọn ní ìtúsílẹ̀, kódà ó ní kí wọ́n lọ́ọ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ ọmọ ológun wípé àwọn ti forí ìwà tí wọ́n hù jì wọ́n, láì mọ̀ wípé àgbò tó tàdí mẹ́yìn agbára ló lọ́ọ́ mú wá. Torí èyí làwọn ọmọ ilẹ̀ Káàárọ̀-oò-jíire ṣe yarí pé ọ̀rọ̀ àìsí ètò ààbò yìí pẹ̀lú ọṣẹ́ tí àwọn ọmọ àtọ̀húnrìnwá yìí ń ṣe ti wá di wípé kí kálukú kó ṣọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo ìpínlẹ̀ pátá nílẹ̀ Káàárọ̀-oò-jíire ti wá múra tán báyìí láti lé àwọn oníṣẹ́ láabi náà ṣíàṣíà kúrò nílẹ̀ wa. Àfúrásì Samson yìí jẹ́ òṣìṣẹ́ dispatch rider, bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ alágbàwá márúwá ló ń ṣe tẹ́lẹ̀ níbùdókọ̀ Ọjọ́ta sí Ògùdù kó tóó di wípé ó gba iṣẹ́ ìránṣẹ́ nípa lílo ọ̀kadà lọ́wọ́ iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Abdomon Logistics tó wà ní ẹ̀gbẹ́ Home Affairs tó wà ní Ògùdù. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ẹni tó gba afurasí yìí síṣẹ́ kò ṣe ìwádìí ìjìnlẹ̀ láti mọ̀ pé ẹni ibi ni òṣìṣẹ́ tí òun gbà síṣẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé afurasí náà nínú ọ̀rọ̀ rẹ̀ ṣàlàyé pé ẹnu iṣẹ́ òòjọ́ ni òun wà kó tóó di wípé. Bó tilẹ̀ jẹ́ wípé afurasí yìí nínú ọ̀rọ̀ rẹ̀ ṣàlàyé pé ìgbà àkọ́kọ́ tí òun máa bẹ̀rẹ̀ iṣẹ́ fún iléeṣẹ́ yìí rèé, tí òun sì wà lẹ́nu iṣẹ́ òòjọ́ òun kó tóó di wípé òun kàgbákò àwọn tí wọ́n pe òun pé kóun wá nítorí wọ́n fẹ́ẹ́ fi ẹrù rán òun níṣẹ́. Ó ṣàlàyé pé agbègbè Ìlàjẹ ní Ajah Ni òun ti lọ́ọ́ bá àwọn géńdé Ọlọ́run ọ̀hún tí wọ́n tó méjì níye, ṣùgbọ́n ohun tóun rò kọ́ lòun bá, nítorí pé níṣe làwọn ọkùnrin náà fi ìgbájú ìgbámú tí kẹ́ríkẹ́rí ń bá ròde fi gbé àpamọ́ kan sínú àpótí tí òun máa ń kó ẹrù sí, láì mọ̀ wípé ìbọn ni wọ́n gbé síbẹ̀, tóun ò sì láǹfààní láti pariwo tàbí mọ ibi tí wọ́n ń gbé. Yorùbá bọ̀, wọ́n ní tọ́mọdé bá jágbọ́n kúkú, ìyá rẹ̀ náà á jágbọ́n sísìn. Bí ọ̀rọ̀ náà ṣe rí gẹ́lẹ́ rèé, nítorí iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé irọ́ pátá ni afurasí náà ń pa. Ṣùgbọ́n o, iléeṣẹ́ ọlọ́pàá ti wá gùn lé ìwádìí tí ìwádìí sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà, àti wípé nítorí iṣẹ́ ìwádìí ọ̀hún, wọn ò lè fi àwọn nǹkan kan sórí ayélujára, léyìí tó jẹ́ pé wọn ò fún àwọn oníròyìn láǹfààní láti ṣèwádìí ọ̀rọ̀ yẹn náà dé ìsàlẹ̀ pẹ̀pẹ̀, nítorí ó léwu, ó sì lè ṣe àkóbá fún iṣẹ́ ìwádìí wọn.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi